Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, you can click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you so much, guys, for joining me once again today. Thank you for the love. Thank you for always coming back to this channel. Thank you for always sticking to this place. I really appreciate every single one of you, and honestly, I'm indebted to you all. Don't forget to follow our two other channels, History with Arewa and Intimacy with Arewa. And for any advert, support, donation, for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to pin it down there in the comment section area. And also, if you want to learn how to blog, you want to be a blogger, or you want to know how to have a YouTube channel, how to monetize your channel, you can contact me for that at the same time. I do one-on-one training these days. So thank you so much, guys, for joining me once again today. So guys, let us move on. On today's episode of SMC with Arewa, mo fẹ́ kí ẹ kẹ́ ẹ ṣe small analysis lórí some of the things that ABIKE JAGABAN said concerning Mommy Esther Ajayi in her so-called Democracy Day speech that she's giving, as Yeye Bewaji Okin of Itori land, in her Democracy Day speech that she did. And then she was shading and dragging Mother Esther Ajayi, questioning some questionable, unquestionable coming from her. Before we get into that, let's quickly listen to what this auntie got to say. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣe party? Àwọn aṣọ ẹbí tó jẹ́ wípé ẹ fẹ́ máa rà ní straight from the company price in wholesale or in retail, or ẹ fẹ́ máa aṣọ ẹbí tó jẹ́ pé ẹ̀yin nìkan lẹ fẹ́ kẹ́ ní aṣọ yẹn, ẹ contact woman yìí sẹ́, gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ lọ́ máa ṣe fún yín. Company price ni o, straight from China, straight from the company gọ́gọ́gọ́gọ́ ni, especially àwọn customized aṣọ ẹbí yẹn tó jẹ́ pé ẹ̀yin nìkan lẹ fẹ́ ní one in town. Ẹ contact wọn, ẹ̀yin náà gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Hello, my name is Ifeoluwa Owolabi, CEO Ifeoluwa Fashion Empire Limited. Would you like to shop lace and fabrics and fashion items for the best deals directly from the factories? I mean, you get access to the best offer anywhere that you cannot get on wholesale deals or aṣọ ẹbí deals. You get to save massively on your shoppings. Are you planning a party soon? Maximize profit on your aṣọ ẹbí deals with us on Payoda. You get to maximize profit on your aṣọ ẹbí deals. Are you already in the business, or are you looking to start your fabric business as soon as possible? You can start with our dropshipping offer with zero capital. Yes, zero capital, right from your home, from your comfort zone. So join us and now. This offer is only open to the first 50 candidates, first 50 people. Then a yearly subscription comes in. What are you waiting for? Join the smart shopper gang or the money making gang. You don't want to miss it. And whatever your budget is, be it affordable, luxurious, we got you covered. Bye. Thank you.
ABIKE JAGABAN ṣe show tó give speech nípa Democracy Day bí Nàìjíríà, ọ̀rọ̀ Nàìjíríà bọ́nà ọ̀rọ̀ Nàìjíríà, at the end of the day started dragging Mother Esther, specifically Mother Esther Ajayi. Now, if you watch her show from beginning to the end, she said a lot of meaningful things. Okay, she said a lot of meaningful things. I'm going to give her that. But then, specifically drawing out Mother Ajayi, and based on the fact that this same person, this same Abike that is shading Mother Esther Ajayi, at a time praised, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ. Let's listen to when she was praising Mother Esther Ajayi.
Kò síbẹ̀ wọ́n tẹ̀ra ó ń tẹnu mọ́ ẹ màmá Esther Ajayi kí n tí àti Esther Ajayi. Leave her alone. Let her complete the work that the Lord Almighty sent her. She's a philanthropist, a woman of God, a reputable
This was when she was praising Mother Esther Ajayi ní 2019, 2018/2019, when she was praising Mother Esther Ajayi.
one that is well known all over the globe. Mama yẹn lọ, she's doing great exploits. Go and see what she's done so far. Ṣe bíbí ló wà tó ti lóun blog olórí burúkú. 3 years ago, èèyàn mélòó ló gbúrò Mama Esther Ajayi? Ṣe bí wọ́n sọ pé 6 years ago ni wọ́n ti wà lórí social media? How many lives have you touched within the short period tí màmá yẹn ta gbórúkọ wọn? Wo iṣẹ́ mèremère tí ìyá yìí ti ṣe káàkiri. Lọ wo iye charity homes tí màmá yìí tó ti dá ní ọlá. Lọ wo iye charity homes tí ìyá yìí ti ṣí ní Nàìjíríà.
Lọ sí Ghana kó lọ wo nǹkan tí màmá yẹn ṣe.
She was saying all this when somebody was saying something about Mother Esther Ajayi. Maybe in her own show of praising Mother Esther Ajayi and shading the person that was saying something about Mother Esther Ajayi. So for those of you that will come and say, "Arewa, kí ló dé tó ṣe ń sọ̀rọ̀ sí Àbíkẹ́ nítorí pé Àbíkẹ́ bú Mother Esther Ajayi?" The same Àbíkẹ́ yìí náà ló ń bú èèyàn kan nítorí pé èèyàn kan sọ̀rọ̀ Mother Esther Ajayi. So tèmi náà bá bú òun náà nísìn pé ó sọ̀rọ̀ Mother Esther Ajayi, kẹ́ bá lè mọ̀ wípé ẹ̀yin tí ẹ bá fẹ́ wá máa judging judges yẹn, mi ò fi pé lè ní ká judge ara wa rárá rárá lé lórí. Òun mo ṣe kọ́kọ́ play eléyìí kí ẹ bá lè gbọ́ o.
Ṣẹ̀ṣẹ̀ ní Ghana ṣe bí àwọn set yẹn nìyẹn. That Mama Esther Ajayi, but I love her. I love her to bits.
Yes.
And the good work that she's doing all around the globe is well established and recognized by meaningful Nigerians.
Ó ti ẹ̀yà Esther Ajayi ti ẹ̀ yàtọ̀ sí gédégbé ju, ó yàtọ̀ sí Prophetess Gucci gan lọ.
Lọ wo orí Délé Muhammadu ovation. Lọ wo bó ṣe celebrate màmá yẹn bẹ̀ for the good work she's been doing. I follow her. She doesn't know I follow her. I look at the things she's been doing because she's a wonderful woman. She is doing awesomely well. Lọ wo yẹ́sà tó bá fẹ́ wọ party, mo ti rí wọn rí. Àwọn tó ń tẹ̀lé màmá tó máa clear ọ̀nà wọ́n tó tẹ̀. Ah, Mama Esther, God bless you. May God bless the works of your hand. You will continue to grow from grace to grace. Nobody can bring you down.
Alátaṣe.
Look at this.
That is when she was praising Mother Esther Ajayi. Now, in her democracy speech that she made days back, listen to what she's now saying about Mother Ajayi.
So-called woman of God, Ìyá Esther Ajayi. Ẹni Ìyá Esther Ajayi tẹ́ bá máa rí sí Sájà Kẹ́lí pẹ̀lú Ṣadé Ọkọya, Ṣèkí Elégùṣì. Àwọn olówó olówó. How is
Ẹ bá wa béèrè lọ́wọ́ Àbíkẹ́ pé ṣé àwọn olóṣì, àwọn òtòṣì ló fẹ́ máa rí Mother Esther Ajayi pẹ̀lú ni?
that Christ-like? You see her with the governors, with the politicians. How is that Christ-like? I really want to know.
Exactly. Who do you want to see her with? Even you that you are speaking, who do we see you with? Are we not seeing you with also with rich politicians and the high society people?
You deceive a lot of people to follow Christ. What are you doing to what Christ-like? We are not falling for any philanthropism that is staged. We don't want to know about it. We want to see the significant touches here and there in the society.
You mean you've not seen this woman's significant touches in the society? Eh, Abike? What are your own personal significant in the society?
Ẹ jẹ́ ká gbọ́ pé ẹ kọ́ ọ̀pọ̀lọpọ̀ school ní ọ̀fẹ́ fún àwọn ọmọ aláìní tí wọ́n máa gba ìwé ọ̀fẹ́, ká máa gbọ́ pé orúkọ
Ọba Ìtorí tó fún Àbíkẹ́ ní oyè Yèyé Bẹ́wàjí, ẹ bá wa béèrè lọ́wọ́ Àbíkẹ́ pé school mélòó ni ọba yẹn ti kọ́. Ẹ bá wa béèrè lọ́wọ́ Àbíkẹ́ bẹ́ẹ̀, àbí ọba ìlú tóun gan ti jáde fúnra ẹ̀ pé iléèwé mélòó lọ́ba Àwùjalẹ̀ Ìjẹ̀bú tó lọ́mọ Ìjẹ̀bú ni ló ti kọ́.
Ìyá yìí, orúkọ bàbá yìí, òun náà fi ṣí bíbá pé ah.
Ìyá yìí ti kọ́ school Moses Orímọládé Yunifásitì sí ìlú ẹ̀, ìlú Moses Orímọládé. Anyway, ẹ já máa gbọ́ nǹkan tó ń sọ lọ́nà.
Ṣé ọmọ ò lọ́sùn tètè lọ apply sí so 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 place o. Ìyá yẹn ṣí school rẹpẹtẹ o. Ẹ mú gbogbo owó tí òṣòwò yẹn squander ẹ, gbogbo yẹn squander ẹ. Ẹ ṣe ṣí ṣọ́ọ̀ṣì tuntun.
Ó ní Mother Esther yìí mú owó tí òun ṣe owó wọn, wọ́n squander ẹ̀. Àbí ṣé èèyàn kan ti lọ report fún Àbíkẹ́ pé owó òun miss o, Mother Esther Ajayi ló jí owó òun o?
Luxurious lẹ́ ń ṣí mosque luxurious. What has to be luxurious in the place of worship? Kakọ̀ máa wò báyìí. Ṣòwò yín ni. Kọ́ tó gbé yín dépò, kí lẹ kó dé, kí lẹ ní, kí la mọ̀ yín mọ́, kí ni overall network growth kìíní yín?
Nígbà tí Àbíkẹ́ bá ń béèrè lọ́wọ́ Àjàyí pé kí ni net worth ẹ̀, àwa gan yẹ ká béèrè lọ́wọ́ Àbíkẹ́ gan pé èló gan ni net worth tòun gan fúnra ẹ̀. Iṣẹ́ wo gan làbíkẹ́ gan ṣe láàárọ̀ dalẹ́ gan rí gan in the first place? Ká kúkú béèrè lọ́wọ́ ẹ̀ o, torí gbogbo ala rí ẹ kí ló ti ń pè é, ó lóun ṣe party, gbogbo ala rí significant party yẹn. Ó yẹ ká béèrè lọ́wọ́ ẹ̀ pé o, iṣẹ́ wo lòun ṣe tó fi lè afford ẹ̀? Ká béèrè lọ́wọ́ ẹ̀.
Gross net worth yín. Ẹ ní nǹkan kan kẹ́ ẹ tó dé. Láàárín ọdún 2, 3, 5, ẹ máa bẹ̀rẹ̀ sí ní flaunt wealth. Níbo lẹ ti rí? Iṣẹ́ wo lẹ ń ṣe?
Meanwhile, she herself, you yourself, you are flaunting the little wealth that you have. You don't have much wealth, but the little one that you have, you are flaunting it.
Ibo lẹ ti bẹ̀rẹ̀? Kí la mọ̀ yín mọ́ lówó? Tẹ turn over. Tẹ fi rádúró profit tẹ fi ṣe yàrá yòlò yìí. Owó ìlú ni gbogbo yín kó jẹ. Money laundering into account àwọn pastor, àwọn prophetess.
This is Abike Jagaban officially accusing Mother Esther Ajayi of being a money launderer for the politicians, for the government.
Ẹ́ ó sàdó.
Is it because this woman did not give you money? Is it because this woman did not recognize you when you met her at Elegushi's party in Lagos? Or is this just because of this woman that they fall out with Olori, with Kabiyesi or Oniricha? Is that the reason why this woman is bad-mouthing this woman?
Finished. Finished as in finished. Ẹ náà tẹ bá rí nǹkan tí ìyá yẹn náà kọ́ sí Victoria Island. Kábíyèsí Ọlọ́run máa kó sùúrù o. Ibo la kọ́ sí nínú Bíbélì pé ilé Ọlọ́run láti rí bẹ́ẹ̀ nígbà tí àwọn aláìní, àwọn mẹ̀kúnnù pọ̀ rẹpẹtẹ tí wọ́n ń sunkún, tí wọ́n ń wá nǹkan tó máa jẹ tí wọ́n ò rí? Àwọn ọmọkùnbẹ oúnjẹ lásán àárọ̀ ò bá tọ̀sán mu. Ẹ mọ ibi tó wà, ẹ̀yin prophetess and pastors.
Owó tí Àbíkẹ́ lọ ná sí Ìtorí, ìlú yẹn kọ́ ló ti wá o, nítorí pé ọba Ìtorí fún lóyè lásán ni o. Owó tí o lọ ná sí Ìtorí tó fi ra, tó fi ṣe borehole omi fún wọn, tó fi ṣe oríṣiríṣi nǹkan fún wọn ní ibẹ̀, ò bá ti fowó yẹn kọ́ school káwọn ọmọ yẹn máa lọ school lọ́fẹ̀ẹ́. Àbí ọba Ìtorí yẹn fúnra ara ẹ̀, àbí Ìtorí tó jẹ́ pé ibẹ̀ ni Dangote factory wà tó ti ń ṣe sìmẹ́ǹtì, ṣé o mọ iye tí Dangote san fún ọba Ìtorí? Béèrè lọ, kí ló tó ṣe drag ọba Ìtorí pé gbogbo owó tí Dangote kó fún yín, kí ló tẹ̀ fi kọ́ sùkúlù ọ̀fẹ́? Kí ló tẹ́ pé ẹ̀ lè ṣe common borehole tó jẹ́ pé ìwọ torí pọ́n fún ẹ lóye ló ṣe lọ ṣe borehole síbẹ̀? Ìlú tí wọ́n gún fúnra rẹ̀ tó o ti wá, èwo ló ti ṣe sí ìlú fúnra ara ti tiẹ̀ tó fi lọ ń ṣe sí Ìtorí?
Yín lẹ́ ń kọ́ ṣọ́ọ̀ṣì bọ̀gìnì bọ̀gìnì. Wọ́n á kọ́ lórúkọ yín torí tẹ bá kú àbí kán lè sọ pé ìyá kan báyìí ló kọ bàbá kan báyìí.
Ṣórúkọ ti tiẹ̀ ló fẹ́ kí woman fi kọ́ ṣọ́ọ̀ṣì ní Àbíkẹ́? No. Is this woman supposed to build that building and put your name in it? I'm asking. Where has this woman preached to you that, yeah, come and take Christ o for me o? Has she preached any preaching like that to you before?
Kí ni building yẹn dà fún yín nígbà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń kú dànù, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n ń waste away, the people?
Tó bá tiẹ̀ fẹ́ criticize pastors, Abba Àbíkẹ́, Mother Esther Ajayi yóò yẹ kó jẹ́ ètò máa mú. Oríṣiríṣi àwọn pásítọ̀ yẹn sàkámàǹjẹ ìyapa tó jẹ́ pé ó lè ní gbogbo wọn. Private jet mélòó lórí tí Esther Ajayi ti park síbì kan? Female prophetess àbí pastor wo ló máa rí tó wà ní ipò táwọn bàbá olówó pastor yẹn wà other than this Mother Esther Ajayi tó jẹ́ obìnrin o, tó jẹ́ obìnrin o? A sì lè ka àwọn ọkùnrin pastor tó jẹ́ pé wọ́n ní owó lọ́wọ́, a máa ka 10 ká tó nípa fẹ́ ka obìnrin. Obìnrin kan ṣoṣo yìí náà ló wà nù wọn. Ó wá fẹ́ wá drag pastor, ó wá múnú àwọn ọkùnrin yẹn tó ń yapa, tó ń yapa scan, tó ń yapa síbẹ̀. Ó wá mú àwọn yẹn kó drag, àbí àwọn èyí tó jẹ́ pé wọ́n fi sàkámàǹjẹ máa gbowó, àwọn èyí tó ń ta itọ́, ó rí àwọn èyí, àwọn tó ń ṣe fake miracle, ó rí àwọn èyí drag bọ́ta. Àní bó ṣe drag pastor wà òkè, ó wà òkè o, ṣùgbọ́n
People that has potentials and talent to build this country, the people that would have favored us in the offices, ẹ build wọn, irun wọn lọ síléèwé, èyí tẹ́ fi kọ́ ṣọ́ọ̀ṣì bí ìgbà tí ẹ pé ìjọba ọ̀run la wà nínú ìjọba ayé. Ẹ ṣe fún wọn ní ẹ̀tọ́ wọn, ẹ ṣe ràn wọ́n lọ́wọ́, ẹ ṣe kó àwọn owó tí ò ń ṣẹ̀yìn lẹ ṣiṣẹ́ ẹ mọ, ẹ̀yin kọ́ lẹ ní, àwa mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ ní, ó ṣù ọ̀fà wà pé ẹ̀yin kọ́ lẹ ní ni. Iṣẹ́ wo lẹ ṣe láti ìbẹ̀bẹ̀ pẹ̀pẹ̀ tó máa ní pé ká wo iṣẹ́ tí ẹ̀ ń ṣe? Kí ni iṣẹ́ tẹ́ ẹ ṣe tí turnover wà tẹ́ fi kọ́rú gbogbo àwọn nǹkan tẹ́ ń kọ́ yìí?
Àbíkẹ́, iṣẹ́ wo gan ni ìwọ gan ṣe tí turnover wà? Torí jọ̀wọ́ làbíkẹ́ sí ṣọ́ọ̀bù, gbogbo aládé bẹ́ni tó ṣí ṣọ́ọ̀bù fún tó fẹ́ nára ẹ̀ sọ. Ìjọ wo làbíkẹ́ ṣí ṣọ́ọ̀bù? Iṣẹ́ wo ni Àbíkẹ́ fúnra rẹ̀ tó ń ṣe tí turnover ẹ fẹ́ wá pọ̀ tó yẹn? Ẹ jábì lọ́wọ́ Àbíkẹ́ o, iṣẹ́ wo ló ń ṣe? Torí orí olórí náà ni ó ń dáwó fún wọn náà. Iṣẹ́ wo gan làbíkẹ́ fúnra rẹ̀ gan ń ṣe tí turnover ẹ̀ pọ̀ tó yẹn, tóun náà fi ń ṣe yàlà yòlò, tó ń flaunt wealth lórí social media? Ẹ já béèrè lọ́wọ́ ẹ̀.
Kọ́rú gbogbo àwọn nǹkan tẹ́ ń kọ́ yìí. Owó ìlú ni. Gbogbo yín pátá lẹ wà involved in money laundry 100.
Ṣé àwọn ìlú wá sunkún lọ bá Àbíkẹ́ pé Mother Esther Ajayi mú owó àwọn ó lọ fi ń kọ́ ṣọ́ọ̀ṣì ni?
Percent.
You know what is happening?
Or do you hear that government pack money and give it to the pastors? Do pastors go to collect government grants?
It is just so sad that the country is what it is. Did you not see the new church of Iya Esther? Have you seen that church before?
Is she just jealous of the new churches, abi what exactly? This woman, she's supposed to write your name in the way ilẹ̀ ṣọ́ọ̀ṣì yẹn, or she's supposed to just carry the money and give it to you akeyagba, or what exactly is she driving at?
It's like, go and see the church. What has to be luxurious in church, a place of worship, when there are millions of people suffering in the same country? Why worship in a luxurious environment? What hard earned? What
How many white garment churches do you see that have extravagant building, like, or a exquisite building like this one? This is the first one, oh. This is the first one, oh. Tá bá ní kó ka àwọn Pentecostal churches yẹn, àwọn yẹn máa ń ní extravagant building. Ẹyọ kan ṣoṣo eléyìí, òun náà dàbí kẹ́tù wá ń drag báyìí. Abẹ́rẹ́ nǹkan báyìí. Ẹyọ kan ṣoṣo kò mú nínú àwọn tó jẹ́ Pentecostal church tó yapa yẹn o. Ẹyọ kan ṣoṣo tó wá jẹ́ pé obìnrin, for that matter, òun ni ọmọbìnrin yìí, the same obìnrin tó ti praise, nítorí pé obìnrin yẹn kò recognize yẹ, òun ló wá bọ́ta, ló wá bẹ̀rẹ̀ sí ní máa drag yẹ. Ó tẹ̀ drag bàbá Adébóyè ẹ́, ó tẹ̀ mú àwọn kí ló ti ń pè é, Sulaimon àbáwọn pastors tó kù yẹn, kó drag àwọn yẹn, àwọn tó jẹ́ pé wọ́n ní private jet bíi 10, ó drag àwọn yẹn o.
Is that to the people that are coming to worship? Must you stay under 24 hours AC when there are so many people out there that are just struggling for where to live? When you could have as well used that money to build.
You are sleeping in a 3-star, 4-star hotel, ABIKE JAGABAN. You are sleeping, you are lodging in how many stars hotel up and down. Why don't you take that money? Why don't you get a normal, just common 10,000 naira hotel to sleep and use the remaining money to give people to eat? No. Must you sleep in a big hotel, in a 5-star hotel before you sleep this, before kórun tó kó tó rọrùn yẹn sùn? Why don't you get a 5,000 naira hotel and sleep? What is the difference between a hotel of 5,000 naira and an hotel of 200,000 naira a night? What is the difference? Why do you choose that one of 200,000 naira a night? Why not choose that one of 5,000 naira a night? No, let's ask Abike.
Rehabilitation centers for a lot of the people that are begging for alms on the road. What is the country turning into? When you trace the wealth of so many of these people, you trace the genesis of their wealth.
This same woman that is talking did wọ́n fún ní oyè, just a ceremonial title o. Ó ṣe party kan bí, ó tún ṣe kí ni, ó tún ṣe another party, online party again. This lórí oyè, ceremonial oyè lásán ni o. You could not use that money. Eh? You could not, because throwing a party for just a ceremonial title is so unnecessary and not a must. It's not a must. It's something that you can do away with. Since you want to start saying you are more philanthropist. The same thing you are saying is what you are accusing somebody of. Why you like ibi tó ti ṣe fídíò yìí nísìnyìí, you are in conference. Èló ni conference night? Bí 100,000 a night. Yàrá tó kéré jù ń bẹ̀, ọ̀bí 120, 150. Why tó o ṣe lọ gba hòtẹ́ẹ̀lì 5,000 naira kó o sùn sí? Why tó ṣe wà tó o ṣe lọ gba oní 100,000 àbí oní 150? Bó bá tiẹ̀ jẹ́ pé bóyá ìwọ kọ́ ló fẹ́ sanwó ẹ̀. Why tó o ṣe ní kẹ́ni yẹn kówó yẹn fún ẹ kó lọ gba 5,000 naira kó fún àwọn èèyàn tó bí ń pa ní owó tó kù? No, let's ask her.
Wealth. It's never explainable. You cannot just comprehend where the money is coming in from. You'll be wondering pé ibo lowó yẹn ń gbà wọlé, kí ni iṣẹ́ tí wọ́n ṣe gangan, ibo ló ti bẹ̀rẹ̀.
You are discovering where Mother Esther Ajayi money is coming from.
You know, when you're giving, you learn to give back.
And yet, nobody is discovering where your own sudden wealth is coming from. Nobody is investigating that one.
There are so many givers that are carrying givers. They don't give without covering.
Even you, Abike, you don't give without covering as well. You do not give without covering. Those people that you are saying that, she that you are saying that does not give without covering, because most of the money, you just said the money is not her money.
So even you now, you will still use that same excuse that shebi it is a public that it was money that was donated to you. So you need to coverage, you giving the money out. You will still use that same excuse.
Wọ́n ṣe ń give out normal cover ibi tí wọ́n ti ń fún yàn. Everybody must hear that they gave this one, they dole out 10 million, 5 million to this one. Why?
You do the same thing.
Because they are building, creating a niche for themselves in that line, in that business.
You do the same thing.
So by the time you start seeing them like philanthropists, you want to think well of them. They are not
You bought ẹ̀rọ ọlọ́ta. You bought, this lady, Abike, bought ẹ̀rọ ọlọ́ta for people. She coverage it. Ẹ̀rọ ọlọ́ta ló rà fèèyàn o. Ó ra ẹ̀rọ ọlọ́ta. Ó ra sewing machine fún àwọn ènìyàn. Ó coverage ẹ̀. Ó ṣe borehole omi. Wọ́n gbẹ́ kànga, ó coverage ẹ̀ o ní ẹni tó ń sọ̀rọ̀ yìí o.
philanthropists. There are difference between philanthropists and people who use philanthropism to gather more wealth.
The same thing that you use, you use that philanthropism to gather wealth. You do. Because all your giving that you claimed, like the ẹ̀rọ ọlọ́ta that you give out, is it your money? No, it's not your money. It is public money. You called for donation. You gather donation from people, from your fans. That is what it means. You gather it together. It's not your money. That's not your money. You didn't work for that, for those ẹ̀rọ ọlọ́ta money that you bought, or for the borehole that you went, that you left your own ilé tó ti wá o. You left your own town nítorí pé wọ́n fún ẹ ní ceremonial title ní ibì kan, ó lọ ṣe ẹ̀rọ ọlọ́ta síbẹ̀ fún wọn, ó lọ fún wọn ní nǹkan níbẹ̀, ó lọ ṣe ẹ̀rọ omi síbẹ̀, which is good, which is perfectly good. O ò ṣe sí ìlú gan tí wọ́n gan ti wá. Education wà more important. O tiẹ̀ kúkú mówó yẹn gan kó fi kọ́ school síbẹ̀. Àbí ọba, àwọn ọba tó ṣùrùbọ̀ ẹ left and right, tó ń gbowó lọ́wọ́ ìjọba 24 hours, àbí ọba àkámọ́ yẹn gangan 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 tó jẹ́ kábíyèsí àbí father of the day ẹ. O mọ iye tí Dangote ń kó fún wọn ni. That is where Dangote, ibi tí Dangote ti ń fi nǹkan tó fi ń ṣe cement torí ló wà, ìtorí ló pọ̀ sí. Do you know ẹ lè gbé mọ́tò gidi lọ sọ́nà torí ọ̀nà tí ò dá ni? Ẹ lọ wo oríṣiríṣi exotic cars tó wà nínú compound kábíyèsí yẹn. Ẹ bèè lọ́wọ́ Àbíkẹ́ wáyé tí Àbíkẹ́ yẹn ò ṣe drag kábíyèsí yẹn bí kábíyèsí, kí lẹ̀ ń fi gbogbo mọ́tò yìí ṣe? Kí lẹ̀ ń fi gbogbo? Àbí Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n ń gun Rolls Royce, ẹ bèè lọ́wọ́ wọn pé kábíyèsí, kí lẹ̀ ń fi Rolls Royce ṣe Nàìjíríà? Ọ̀nà tí ò da ènìyàn tí ń gun Rolls Royce ni. Kò sọ yẹn o. Torí àwọn tó yẹ kó drag gangan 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 làwọn yẹn.
Because the more they cover the people they give, the more some people want to donate to them. Oh, we see all the good work you do.
You see?
Take this 100 million. Take this 500 million. Even
Because the reason why she's saying this one that she just said now is because when she gave her the ẹ̀rọ ọlọ́ta, ẹ̀rọ ọlọ́gì lọ́jọ́ kìíní àná, she now came back and later and said, oh, there is one mosque. This same lady o, mosque yìí ó ti hold, ó fẹ́ fún wọn ní bí ₦1 million kan fi kí wọ́n fi renovate mosque yẹn. Ó lè fowó yẹn ₦1 million yẹn kó lọ fi ra wá ilẹ̀ 100,000 kan rà ní ibì kan, kó fi kọ́ school síbẹ̀. Ó gbé building dúró, ó ní kán fún ẹ ní 1 million kí wọ́n fi ṣe kí ni, kó fi plaster mosque kan tó ti fẹ́ wó ṣubú. Ìyẹn Àbíkẹ́ ni o. Nínú Democracy Day speech ẹ̀ náà ló ti ń sọ o. Bí a nítorí pé àwọn ènìyàn, ó ní àwọn èèyàn ò rówó yẹn donate fóun, òun ló ṣe ń sọ eléyìí pé ṣebí èyí tẹ́ kọ́kọ́ donate fún mi, ẹ ṣáà rí bí mo ṣe ná, mo ṣáà gbé coverage, ó yẹ kẹ́ ẹ lè sáré gather ilé fún mi náà.
from the international
Nǹkan tó ń tọ́ láti sọ nìyẹn o.
world. It is just so crazy. It is crazy. You see, Oba, one Oba will get in today with just two cars. By the time they are 2, 3 years there, they will have 15 exotic cars.
Those ones are the ones that are supposed to call out.
Where do you think the money is coming from?
You are supposed to call out those Obas name one by one and drag them the way you just drag Mother Esther Ajayi.
Huh? You don't know? It is crazy. Me, I just do like this, this, this.
The way you just drag out all those Mother Esther Ajayi, you are supposed to call those Oba out one by one, name their name one by one. Abalẹ̀ mọ̀ pé yes, Ẹni tó ń sọ lélẹ̀ bọ̀, ó kó ọba pọ̀, ó dárúkọ ọba gidi. Káde kó kó àwọn pastors pọ̀, kó o tiẹ̀ single handedly call àti Esther Ajayi àbá má ní òkè, because speech ẹ̀ tó give from beginning to the end is you know is interesting, it's perfect. Orí gbogbo ọ̀rọ̀ tó sọ wàláì orí sọ, ṣùgbọ́n single handedly tó call àti Esther Ajayi yẹn, ibẹ̀ gangan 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 ni bitterness ẹ ti come up. Kò tẹ̀ dàbí àwa ní ìta tí gbogbo àti mọ̀ pé bitter leaf la wa. Ibẹ̀ gangan gangan láti mọ̀ wípé oníbàárẹ̀ ń bó lè bọ̀. Bó o ṣe kó àwọn ọba papọ̀ yẹn, ó yẹ kó o kó gbogbo pásítọ̀ papọ̀ ni, kó má single handedly call ẹyọ kan. Tó bá ti call ẹyọ kan, ó yẹ kó call gbogbo àwọn tó kù out ni. Kò yẹ kó call kan out kó wá kó àwọn tó kù pọ̀. Bẹ́ẹ̀ kan náà ṣe ń ṣe. Ọba ìtorí yẹn, ó yẹ kó call ẹ̀ out ni pé kábíyèsí, common borehole ẹ̀ lè ṣe sílùú yín, ẹ̀ dẹ̀ ń gbé exotic cars káàkiri, gold yín ń wọlé tẹ̀lé yín lẹ́yìn ni. Ẹ gbogbo àwọn ọmọ tẹ́ bí abroad ní gbogbo wọn ti ń lọ school. Àwọn ọmọ ìlú yín dẹ̀ ń jìyà, wọn ò rí school jẹ, kọ́mọ́ omi wọn ò rí omi mu. O ò lè call wọn out pẹ̀lú àdúrà owó tí Dangote ń kó fún wọn. O ò call wọn out, o ò call gbogbo àwọn yẹn out o, láwọn tó jẹ́ pé their salary is even under the government gan. You did not call or you did not ask them what is their source of wealth, because èló lẹ fi pa wọn bá ń gbà ní ọwọ́ government? Salary ọba omi kò wọ ₦200,000. O call wọn pín níbo lẹ tí wọ́n rí owó tẹ fún gbogbo àwọn exotic cars yìí. You are supposed to call them out. Since you are trying to discover the source of wealth of Esther Ajayi, you are supposed to do that one to those ones too, after you have already tendered your own, for transparency sake. Ah, this is my own source of wealth yo. Iye tí n bẹ̀rẹ̀ lélẹ̀, iye tí n pa lélẹ̀ yìí o, iye báyìí ni turnover mi o, ni mo ṣe lè afford gbogbo lifestyle tí n live yìí o. You are supposed to do that. Abi, who are you working with? Are you not working with elite people? If you are going to castigate Ajayi for being seen with big people, you are also trying by all means to be seen with good people. Abẹ́rẹ́ pé nǹkan wà ń ṣẹlẹ̀ báyìí. Anyways, let's move on. Mi ò mọ̀ bóyá ti rí fídíò TB Joshua. I think the burial is going to start taking place anytime soon now. They say it's a 7 days long burial. But one thing baffles me with the death of TB Joshua. I feel that that man, with the magnitude of person that he is, is not being mourned much like that. And I wonder why. Ó kàn tiẹ̀ kú, àwọn èèyàn tí àwọn yẹn gan tètè wà wípé ó tiẹ̀ ti kú gan. Wọ́n wò pé ṣé bí wọ́n sọ pé má ní òkè ká sọ pé òkè bó ṣe jẹ́ lélẹ̀. Wọ́n ní ó ṣoore, ó ṣe báyìí fáwọn èèyàn, ó yí làwọn èèyàn, ó ṣe gbá, ó ṣàgbọ̀n. Gbogbo àwọn tó ṣe kinní yẹn fún gbogbo àwọn tó tẹ̀jọ́ ọmọ church ẹ̀ tó ń lọ church ẹ̀ pẹ̀lú èrò tá a máa ń rí bẹ̀ yẹn. None of you people are mourning him because it, like the whole place is just silent. And I'm wondering, why is this man not being mourned globally much like that? Anyways, mi ò mọ̀ báyìí ti gbọ́ eléyìí tí mo fẹ́ jù fún yín níbi tí wọ́n ti sọ wípé TB Joshua òun bá àwọn ọmọ ìyàwó ọmọ àwọn ọmọ ọjọ́ ẹ̀sùn. Mi ò mọ̀ bí tòótọ́ ni o, allege ni o. Fídíò èdè bọ́ta lórí social media tí gbogbo wa ń rí o. Disclaimer, disclaimer yìí mò ń rí o, mo rí i ní o. Èyí náà bá wa fetí gbà bí àbí mi ẹ̀gbọ́n kan tó wà nú ẹ̀ ni, torí ọ̀tọ̀ nìkan tó ń sọ nú, ọ̀tọ̀ nìkan táwọn èèyàn sọ pé ó ń ṣẹlẹ̀. Ẹ̀yin náà ẹ fetí yín gbọ́.
Hello?
Hello? Hello? Hello?
Who's calling with the private number?
Hello? Okay, yes, I was on the line. You said you are, I mean, try to pick up the line. How are you?
I'm doing fine. I want to know who I'm talking to.
Well, I'm not calling from Zimbabwe. I'm calling from outside Zimbabwe. Okay?
Where are you calling from?
Okay, you will know later, and you will like to hear this voice. By the time I mention my name, you'll be very excited. Let's talk. How are you?
I'm doing okay. But I don't feel comfortable talking to you unless I don't know your name.
Oh, yes. You'll be very, very happy when I mention my name. You'll be very happy, but initially I will not mention my name. But let's talk. And when I continue talking, you'll be very happy. Don't drop on me because, I mean, if later call you, you'll be very shocked to hear the voice.
You know why I'm dropping off? The reason I'm dropping off is because I don't know. I'm not comfortable talking to someone that I don't know.
You'll be very, very happy to hear my name. I want to mention my name. Don't worry. Just talk.
Tell me your name.
How are you?
Should I tell you your name?
Huh?
Should I tell you your name?
Tell me my name.
You want to know your name?
You love me. No, I'm happy that you know my name. So you tell me my name.
Okay.
Okay.
Tell me your story.
So my son mentioned a few things concerning you, and I said I will personally call you. Okay?
Okay.
You should know my son I'm talking about. You should know my son.
You know I'm talking to you.
From Nigeria.
Yes.
Okay? You know my son in your country.
Prophet Magaya, yeah, I do.
Okay, you know his father, spiritual father.
Yeah, I know.
Okay, thank you. How are you?
I'm doing okay.
I want to invite you to Nigeria.
What's there for me?
I will pay your ticket. I will do everything for you to come and see me. Okay?
No.
Salvation is very important. So we cannot talk.
What's there for me in Nigeria that I should come and see you?
You say?
What's there in Nigeria that I should come and see you?
You say what?
I'm asking you what's there for me in Nigeria? Like you think I should come there for what?
I say you come. Yeah, only you I will invite her. I'm not just want to meet only you, not only with you. I will not invite him. I just want to see you. So we talk, okay?
Are we not fighting already?
Don't worry.
Are we not fighting already?
You say what?
Are we not fighting already?
Don't worry. I will pay your flight ticket. It's not about anything. Just don't come. You know, you say you know my name. I don't need to mention my name again. Okay?
No, you just have to tell me your name.
You know,
What if it's not you?
you'll be very shocked to hear my name.
What if it's not you?
Huh?
What if it's not you? The person I think, I'm saying, what if it's not you, the person I think I'm talking to?
I can't hear what you're saying. You still not know my name. Hello?
Hello?
Okay, I will arrange for your ticket. So I will send my number so that I will ask them to buy you ticket, okay? I will ask them to buy you ticket.
You're not saying anything.
So
You refused with your name, and now you're telling me that you want me there in Nigeria. What?
you saw what?
I'm saying you refused with your name, and then you're saying that you want to buy me. You're saying that you want to buy me a ticket to come to Nigeria to see who?
But you say you know who is talking to you. You know, don't pretend. You know. You are laughing.
Oh, why can't you just mention your name?
You know. You are laughing. You are laughing. You know. I will not mention that name. The name is too big. Don't worry.
Oh, your name is too big.
Okay. The Magaya has no other spiritual father in Nigeria than the person you know. Okay? And oftentimes you watch Emmanuel TV and you listen to the voice. What else again? If I say Emmanuel TV, what else again? What name you want to hear?
Prophet Emmanuel. Like TB Joshua.
Okay, I'm a man.
Prophet TB Joshua.
Yes, thank you. Yes, yes, thank you.
What's going on?
Hello?
Yeah, what's going on? Like the reason why you really called me, like what do we have to talk about?
So
And what's the reason why I should come to Nigeria to see you?
when are you coming? That is the question. When are you coming?
I don't think I have to reply to that if I don't know the reason why I'm coming, like, for.
So I will make sure I will get you tickets so that you can come. I will arrange someone to meet you to get you ticket to come to Nigeria. Okay? So maybe when she meets you, you can discuss when you will be coming.
Okay.
But very soon, because I will soon be travel. So very soon.
Okay.
Okay?
Awesome.
Thank you, Angie. Thank you.
Okay, Prophet TB Joshua.
Thank you. So the person will be meeting you to discuss with you how to get your ticket. Okay?
Okay.
Are you happy now?
I'm not really happy because there are things that's going on. It's strange to receive calls from you while he's there at the same time. Even if he's here, he doesn't even call, but you are calling. You want to see me, he doesn't want to see me.
Okay, thank you for being happy to hear my call. Okay, tell me if you're happy. Just tell me a word, if you're happy to hear a word from a man.
Do you think I'm happy?
You say what?
Do you think I'm happy?
Okay, tell me if you're happy. So I can't wait to see you, okay? Someone will come to you to get your ticket, okay?
Okay.
Thank you very much for taking my call.
You're welcome.
Thank you.